لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الذي شرع الحج إلى بيته الحرام وجعله أحد أركان الإسلام العظام، وجعل أفئدة المؤمنين تهوي إليه في كل عام. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الملك العلام، وأشهد أن سيدنا محمدا عبده ورسوله، أفضل من صلى وزكى وحج وصام، صلى الله عليه وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد، فيا إخوة الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Ọlọ́run tí ọpẹ́ tọ́ sí.
Alhamdulillah.
Ọba tí ọpẹ́ yẹ ní gbogbo ìgbà. Ọ̀nà ọpẹ́ àwa mùsùlùmí ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bá a bá ní kí a máa kà á lé ní méjì, a máa kà á kò ní tán. Ṣiṣẹ́ tọ́lọ́hun fojoojúmọ́ ṣẹ́wà kù, agbára wa kọ́, mímọ̀ ṣe wa sì kọ́. Ó kàn wọ Ọlọ́run náà ni ní kí a máa jí, wọ́n bá jí wa ká máa gba jíjí, bá a bá sùn ká jí, bá a bá sì jáde lọ ká tún padà sílé pẹ̀lú dùnú àtayọ̀. Gbogbo ẹni tí ń jáde lọ kọ́ ní padà wálé pẹ̀lú rọrùn. Bó ṣe jẹ́ pé gbogbo ẹni tí sì ń sùn náà kọ́ là ń rí jí. Bọ́lọ́n bá wá ní kí tiwọ́ máa jásáyọ̀ báyìí tá àti ìsí láwùjọ òkú, tó tún wá fi ẹ̀sìn ọ̀wọ̀, ẹ̀sìn àpọ́nlé tó tún fi pẹ́ ẹ̀mí àtẹ̀yìn náà lé, tí kìí ṣe pé mímọ̀ ṣe wa kọ́, ó kàn wọ́n lọ́nà ni ló dá wa lọ́lá pọ̀ lẹ́sìn Islam. Ìdẹ̀ra ní imatul Islam, a lè dúpẹ́ rẹ̀ tán fọ́lọ́hun. Bá a bá wa mọ̀ ọ́ lọ́ba tó yẹ ká sọpẹ́ fún ẹjẹ́ àjọṣe alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ẹ̀yin ọmọ ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ọba tí à ń sọpẹ́ fún yìí, iná ni ọba elétò ayé tó láyé tó sì làwá tó dá síbẹ̀. Ó wá pàṣẹ pé mo fi ájì ṣíṣe, mo ṣe é lófin lára àwọn òpó tó mú ẹ̀sìn Ìsìlámù dání. Ájì ṣíṣe jẹ́ kan mẹ́ẹ̀ tá a kò ń lé lọ sílé Ọlọ́run láti lè lọ́ọ́ bẹ́lé Ọlọ́run wò pẹ̀lú àwọn iṣẹ́ tó dì mọ́. Ọlọ́run tó wá ṣe iṣẹ́ ájì yìí lọ́kan nínú àwọn òpó ẹ̀sìn Islam, Ọlọ́run náà la ṣọpẹ́ fún.
Alhamdulillah.
Nínú agbára Ọlọ́run, nínú mo fẹ́ mo fẹ́ Ọlọ́run, iná ni pé kọ́lọ́run máa wá darí ìfẹ́ ájì ṣíṣe yìí Kó máa jẹ́ kó múmú lẹ́mìí wa, kó jòkó lọ́kàn wa. Bá àbá tí ì lọ, yóò máa dàbí ìbànújẹ́. Olówó máa sáré àti fẹ́ lọ, bẹ́ẹ̀ náà ní tálákà tí ò rí nǹkan gbójúlé, ẹ̀mí tiẹ̀ náà tún wà lára iṣẹ́ ájì. Ọlọ́run lọ́ba tó tẹ̀ bẹ́ẹ̀. Á máa wá ṣiṣẹ́ ájì yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Ájì yìí ó máa wáyé ní gbogbo ọdọọdún kọ̀ọ̀kan. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún wa náà lọ́ba tí a mọ̀ pé náà lọ́ba kan ṣoṣo, ọba tí ò lórogún, kò lẹ́bí, kò lára, kò níyà, kò ní bàbá, kò lẹ́ǹkankan, náà lọ́ba tó dá wà. Ń sì lọ́ba títí ń bẹ tipẹ́tipẹ́ tipẹ́ kó tó dáyé. Ń dá ló wá dáyé yìí ibùṣe, ń fẹ́ kí wọ́n dá a mọ̀ lọ́ba, lọ́ba téèyàn ó máa sìn náà ló fi dá ẹ̀mí àtiwọ́ náà. Bẹ́ẹ̀ náà la tún wá jẹ́rìí pé Ọlọ́run náà lọ́ba tí ò lórogún, pẹ̀lú ìjẹ́rìí pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ní í ṣe, ẹ̀rọ Ọlọ́run sì ní pẹ̀lú. Òun lẹni tí ó máa rún kíjù ńgbà tọ́lọ́run pàṣẹ ká kírun. Gbogbo àṣẹ sàrà kan ò lè má sàrà ṣe dáa tó Ànábì wa Muhammad. Gbogbo àṣìṣe ájì, èèpa ànábì náà ni wọ́n máa tọ̀. Òun ni Ọlọ́run fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí fi rán. Kò sì sẹ́ni tó máa wẹ́ gbà táwọn aláwẹ̀ tí ẹ lálàáfíà ó dá ọlọ́lùbáríkà ju ta Ànábì wa Muhammad lọ. Ńgbà tọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, iná ni mọ́ mú wa ní àyímọ̀ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ. Ànábì látẹ̀lé nínú ìgbésẹ̀ ìjọsìn fọlọ́run láfi rí ṣe dáadáa. Kí ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kọ́lọ́n máa bá wa ṣàlékún rẹ̀ fún Ànábì wa Muhammad ní gbogbo ìgbà, láì gbàgbé láti tọrọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn ará ilé rẹ̀ àtàwọn sàábé àti gbogbo ẹnìkọ̀ọ̀kan tiwa náà ta ní èèpa ànábì láì máa tọ̀, ìrìn ànábì láì máa rìn, iṣẹ́ tó bá kọ́ wa, tó bá fi mọ̀ wá, ńlá máa ṣe. Ọlọ́mọ yọ àwọn náà lẹ̀ láìkẹ́.
Àmín.
Tó ní báyà, èèyàn máa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, akíra wa kú oríire. Ọba tó tún ní kí ìpàdé ọjọ́ tèní kó tún wáyé pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ó ṣe wá láǹfààní tá a ṣe mọ́ prógámù ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ sọ lónìí yìí, èyí tá a mú wá tá a fẹ́ fi ṣe ra láǹfààní lódiwọ̀n ìṣẹ́jú díẹ̀ tó àwọn wájú wa, iná ni a'malu yawmin nakhri fil hajj. Gbogbo aná la mọ̀ pé nínú àkókò léyà náà láti wà yìí, àkókò hájì ṣíṣe, tá a kó lé, tá a là ń lọlé Ọlọ́run lọ ṣiṣẹ́ Ọlọ́run. Lẹ́yìn náà, bó bá wá dìgbà kan, yóò tó àkókò tá a ní afẹ́ paléyà. Ǹjẹ́ àwọn iṣẹ́ wo ni iṣẹ́ tí alálàájì máa ń ṣe ní ọjọ́ tá a máa ń du ẹran? Lẹ́yìn náà, a tún máa gbúrò ìmọ̀ pọ̀ ṣẹ̀ṣẹ̀ kó ní Sọ̀fà lọ sí Mọ́rúwà. Àwọn bóò la ṣe máa ń ṣe, bóò la alálàájì máa ń ṣe. Lálákọ̀ọ́kọ́ náà, ká tó lè gbọ́ra wa lágbọ́yé, ẹ jẹ́ bira léèrè pé kí là ń pè ní ájì gan, tí gbogbo ọkùnrin ronú àti ṣe ájì, gbogbo obìnrin wọ́n ń sáré bí wọ́n ṣe di alájà. Lọ́dọ̀ àwọn onímọ̀, wọ́n jẹ́ kó yá pé alahaj ìta ń pè bẹ́ẹ̀ náà ni kọ́sìdù Makkatal Mukarrama, ìdàníyàn pé a mo fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run pẹ̀lú ìkóǹlé lọlé Ọlọ́run lọ sí ìlú Maka, lè àdá ìbádàtì tawaf, ń wà lọ sílé Ọlọ́run yìí láníyàn pé mo fẹ́ ṣiṣẹ́ ájì pẹ̀lú ìmáa ṣe gbogbo àwọn iṣẹ́ tó jẹ mọ́ ìmáa pòrí ìdí Kàábà. Alálàájì gbọ́dọ̀ ṣiṣẹ́ bí ó ṣe máa pòrí ìdí Kàábà tá a mọ̀ sí tawaf. Lẹ́yìn náà, wàsáàyù, yóò tún wá dìgbà kan, a máa pọ̀ ṣẹ̀ṣẹ̀ kó ní Sọ̀fà lọ sí Márùwà, ní àwọn nǹkan tó tún lóǹkà ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó tún kó mẹ́ lára àwọn iṣẹ́ tá alálàájì fẹ́ ṣe. Èyí náà tún ní alwuqufu bi Àràfà, kọ́lọ́hún sọ ni fi wá di ọjọ́ Àràfà tí ń jẹ́ ọjọ́ kẹsàn-án oṣù Zilhijja. Alálàájì gbọ́dọ̀ gun Àràfà. Ìdí ni tí fi yẹn gbogbo wá dọjọ́ ìwọ̀n a máa gbìyànjú ẹni tára rẹ̀ òyà tí ń bẹ́ lé dókítà, wọn á gbìyànjú àti gbé gbogbo wọn kó níbi tí wọ́n wà ní wá sí Àràfà, nítorí alahaj Àràfà, gẹ́gẹ́ bí níta Ànábì wa Muhammad sọ. Alálàájì tó bá pàdánù ọjọ́ Àràfà tí ó rà Àràfà nìgùn, ó ti bọ́ fún un. Wasairul manasik, àti gbogbo ń tó rò pọ̀ mọ́ iṣẹ́ hajj ṣíṣe, alálàájì gbọ́dọ̀ dàníyàn lọ sí ìlú Mẹ́kà lọ ṣe é. Yóò máa wá síjà yìí istijabatan la amrillah, lẹ́ni tí fi ń dá Ọlọ́run lóhùn, nítorí Ọlọ́run ló pàṣẹ pé ẹ máa bọ̀ wá ṣiṣẹ́ hajj. Àyà Kùránì ó là á fún wa bẹ́ẹ̀.
Àmọ́ nítorí àkókò, a nílè máa ya gbogbo àwọn ààyè wọ̀nyí. Á dá Ọlọ́run lóhùn pẹ̀lú àṣẹ rẹ̀. Wabtigaa mardatihi, àti pé iṣẹ́ ájì náà tá a tún fẹ́ ṣe yìí kì í ṣe ti fáàrí, kì í sì ti ṣe kárí mi, lẹ́ni tá a tún fi ń wá ìyọ́nú Ọlọ́run ni. Àǹfààní pọ̀ ńbẹ̀ pípọ̀ nípa iṣẹ́ ájì yìí. Bàbá wa ní ọjọ́ ọdún léyá, àwọn iṣẹ́ òní iṣẹ́ tá a gbọ́dọ̀ dáwọ́lé? Gbogbo náà láti mọ̀ ń pé ọjọ́ ọdún léyá ni ọjọ́ kan ni tí mùsùlùmí máa ń dunnú. Kódà tí ń ṣe mùsùlùmí gan náà ń bá wa dunnú. Ọjọ́ ayọ̀ wa ni, ọjọ́ ọdún wa ni. Abáfẹ́ wa ní bó ni ọjọ́ ọdún léyá náà ṣe wá jẹ́, pé a fẹ́ gbọ́ àlàyé ìntànẹ́bí wa Muhammad sọ nípa rẹ̀. Wọ́n jẹ́ kó yíya pé innahu khairul ayyami indallah, ọjọ́ ọdún léyá ni láàrin ọdún kan kò sí ọjọ́ kan tí oore rẹ̀ ó tó oore tí ń bẹ nínú ọjọ́ ọdún léyá. Bàbá wa Ibnul Qayyim, kọ́lọ́mbà àṣàlékún kẹfún òun náà jẹ́ ó jẹ́ ká gbọ́ yé bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú bí n ṣe ń wí fún abẹ́ pé khairul ayyami indallahi yawman nahr, ọjọ́ tí ń fi ń lóore jù nú gbogbo àwọn ọjọ́ ayé tá ń lò lọ́dọ̀ Ọlọ́run, yawmun nahr náà níjọ́ tí a máa ń du ẹran. Wa huwa yawmul hajjil akbar, òun sì ní ọjọ́ tó tóbi jù. Kódà wọ́n pè ní ọjọ́ ájì ńlá, nítorí àwọn ọjọ́ wọ̀nyí ní ọjọ́ kàǹkà, ọjọ́ alálùbáríkà, pàápàá jùlọ fún àwọn alálàájì. Ìdí nìyẹn tí Ànábì wa Muhammad, kíkà tí ọ̀là kó máa lọ́ba, ń sọba fún wa pé inna a'zamal ayyami indallahi yawmun nahr, alẹ́ tí fi ń tóbi jù nínú gbogbo ọjọ́ tá à ń lò láyé, òun náà ní ọjọ́ tí a máa ń dú ẹran. Abá ti wá gbọ́ yé bẹ́ẹ̀, a máa wá tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run jẹ́ kí ọdún léyà kó ṣojú ẹ̀mí wa àti wá àtàwa tá ń bẹ ńlé àti àwọn ẹni wa tí ń bẹ láràfá. Ọlọ́run o, má ṣe ṣe iṣẹ́ náà ní àtẹ́wọ́gbà, má dàálù aláyà, má kọ́lé wa lọ́wọ́, má ṣe bá wa gbà á, nítorí ọjọ́ alálùbáríkà ni tá a fi máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè ìpẹ́. Ọ̀làlà hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀rọ̀ láti wá gbọ́ yìí nípa àlùbáríkà tí ọjọ́ tí ń bẹ ní ọjọ́ ọdún léyá. Àwọn iṣẹ́ tí alálàájì wa gbọ́dọ̀ ṣe ní ọjọ́ tá à ń wí yìí, àwọn ẹni Ọlọ́run wọ́n làálẹ̀ fún wa, wọ́n kó jọ fún wa. Wọ́n ní lára àwọn iṣẹ́ tá alálàájì gbọ́dọ̀ ṣe níjọ́ ọdún léyá, alákọ̀ọ́kọ́, Jamratul Aqaba. Alálàájì gbọ́dọ̀ lọ kó lọ sọ òkò láyé ibi tí wọ́n ń sọ sí ní lára àwọn òpó náà. Àwọn òpó ìpín sí ọ̀nà mẹ́ta, ọ̀rọ̀ ń bọ̀ wá lérí ẹ̀. Ìlọ́sọ̀kò, Yorùbá wa ní ìsọ̀kò fún àṣetáni. Arígbọ́ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ ọmọ Abbas ńgbà tóun náà ṣetán láti ṣàlàyé fún alẹ́kùnrẹ́rẹ́, ńgbà tá a béèrè pé a èwo lóko yìí tá ń lọ sọ, kí láǹfààní tí ń bẹ mẹ́? Ọmọ Abbas ń sọ fún akọ́lọ́mbà ayọ́nú sí bàbá àtọmọ. Ó ní lamma ata Ibrahim khalilullahi alayhi salam almanasik, ńgbà Ọlọ́run pàṣẹ fún Anabi Ibrahim pé yá gbéra ńlẹ̀, máa lọ ṣiṣẹ́ ájì, mo ti ní kí o kọ́lé mi, o sì ti kọ́. Iṣẹ́ ájì wá bẹ̀rẹ̀ báyìí. Arada lahu shaytanu inda jamratil aqaba, wọ́n ní bẹ́ẹ̀ la Ṣetánì yọ sí lọ́kànkan àyè ibi tá a ti máa ń lẹ̀ lóko ní Mínà. Àṣetánì yọ sí baba ńlá Anabi Ibrahim pé kí ló fẹ́ ṣe? Ọlọ́run wo ló fẹ́ sìn? Ọlọ́run ní kó máa gbọ́ ọmọ rẹ bọ̀ wá láti wá dúnbù rẹ̀, wọn náà sì wá gbà fún níbẹ̀ ni. Wọ́n ní Anabi Ibrahim faromahu bisabu khasayat, Anabi Ibrahim wá lẹ̀ lóko méje pé wọ́n kì ní ìyá ní ṣe yẹ ló bá lẹ̀ lóko àkọ́kọ́, lẹ̀ lẹ́lẹ́kejì, sábọ̀ khasayat, òkò méje ńlọlẹ̀ ńjọ náà. Hatta sáà fil ard, bí ń ṣe ń lẹ̀ lóko náà ló bá pòórá Ló bá abáṣàfẹ́kù rẹ̀ nínú, ó bá parẹ́ mọ́lẹ̀ lára. Ńgbà tí ó ṣe sà nídìí ibi tá a ti ń lẹ̀ kó ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní bẹ́ẹ̀ ló tún yọ sí mbẹ̀. Ńgbà tí ó tún yọ sí mbẹ̀, faramahu bi sab'in khasayat, bẹ́ẹ̀ náà tún ní Ànábì Ibrahim wa tún lẹ̀ lóko lẹ́ẹ̀méje mbẹ̀ nìna. Hatta sakha fil ard, àṣetánì gba òkò yóò dá lára, ló bá tún pòórá. Ńgbà tí ó fi wá di ẹlẹ́ẹ̀kẹta, ó tún yọ sí Ànábì Ibrahim. Ànábì Ibrahim ò ṣe bẹ́ẹ̀, ló bá tún wá lẹ̀ lóko náà lẹ́ẹ̀méje, bẹ́ẹ̀ ló bá tún pòórá. Ọmọ Abbas kọlọmbà yọ́nú sí àti bàbá rẹ̀ Abbas, ó wá ní àṣẹ ìtọ́ ọ̀nà tarjumon, okùn tá ń lọ lẹ́ẹ̀ni àṣetáni là ń lẹ̀ fún. Lẹ́yìn náà ńkọ́, àṣetáni tá ń lẹ̀ lóko, kọ́lọ̀ má jẹ́ kí àṣetáni oníkápá lérí wa.
Àmín.
Gbogbo bó ti wù kó rò pé òun lágbára tó, agbára rẹ̀ ọ̀lẹ́ni lọ́dọ̀ ẹni tó bá ní Ọlọ́run lẹ́mìí. Ó wá ní wa millata abikum ramyul jimar, òkò tẹ́ẹ̀sì tó wá ńlẹ̀ yìí, ẹ máa mọ̀ pé ẹ ń lẹ̀ òkò yìí lẹ́ni tẹ́ fi ń káṣá baba ńlá yín Ànábì Ibrahim tọ́lọ́ ń fi ṣe Hajj fi rán. Ìwà ìmọ̀ alẹ́ kò yìí wajibun fil Hajj, ọ̀ranyàn ni nínú ṣe Hajj. Àkọ́kọ́ nìyẹn nínú ṣe Hajj. Fún ẹni tí ó bá fẹ́ ṣe Hajj, ó gbọ́dọ̀ lé àṣetánì lóko. Ní ẹlẹ́ẹ̀kejì iṣẹ́ ní ọjọ́ ọdún léyà, iná ní anakr, alálàájì gbọ́dọ̀ pa ẹran léyà, yóò du ẹran níjọ́ yìí. Àwọn alálàájì, Alhamdulillah, àwọn afiṣẹ́ mọ́ ni àwọn afiniṣiṣẹ́, wọ́n wá gba tọ́rọ́kọ́bọ̀ lọ́dọ̀ àwọn alálàájì lérí pé owó ẹran bí ó sì máa ń rí ní iye báyìí ní kẹsàn, iye báyìí ní kẹsàn. Wọ́n á máa kójọ ńgbà míì nínú kó jẹ́ pé ràkúnmí ni wọ́n fi rà ni wọ́n du, nínú kó jẹ́ màálù àbí kó jẹ́ ẹran àgbò, wọ́n gbowó yìí, wọ́n sì sojúṣe wọn pẹ̀lú dúkìní kó ba lè máa jẹ́ pé àwọn alálàájì wọ́n rí ẹran ọdún iléyá pa. Èèyàn ni pé ìdú ẹran níjọ́ ọdún iléyá èyí náà ni iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì fún alálàájì. Ó kó bẹ́ẹ̀, kí wá ní iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta? Iná ni alhalku awi taqsir. Alálàájì gbọ́dọ̀ wá fa irun eré ẹ̀ níjọ́ yìí àbí kó gẹ̀ ẹ́, pàápàá jùlọ fún àwọn ọkùnrin. Ṣùgbọ́n àwọn ẹ̀yà wa tí wọn kò nídìí pé kí wọ́n fa gbogbo irun eré wọn. Wọ́n bá ti wá mú lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tí wọ́n gé díẹ̀ díẹ̀, wọ́n gé wájú, wọ́n gé lẹ́gbẹ̀ẹ́, èyí náà ti dúró pé òun náà ṣe kàn mẹ́. Àmọ́ lọ́dọ̀ ọmọ ọkùnrin, ó dáa pípọ̀ kí ọkùnrin kí ó fa irun eré ẹ̀. Ìyàtọ̀ ń bẹ ń bí ẹni tó fa irun eré àti ẹni tó gẹ̀ ẹ́. Ọ̀gá mi Ànábì wa Muhammad, ńgbà tó ṣetán láti ṣàdúà fún ẹni tí ó fa irun eré ẹ̀, ó ṣàdúà fún un pé Ọlọ́run ò bá ń feríjì gbogbo àwọn afárun eré wọn nígbà tí wọ́n bá ṣiṣẹ́ hájì, bá ń feríjì wọn, bá ń kẹ́ wọn. Ànábì ṣàdúà fún wọn lẹ́ẹ̀mẹ́ta gbáko lànàbì fi ṣàdúà fún ẹni tó bá fa irun eré ẹ̀. Nípa ẹni tó bá wá gẹ̀ yìí, ẹ̀ẹ̀kan ṣoṣo péré ńlá ànábì ṣàdúà fún un. Ẹ wá wo yàtọ̀ bí tí ànábì bá ti wá ṣàdúà fún ni lẹ́ẹ̀mẹ́ta àti bí tó bá ti wá ṣàdúà lẹ́ẹ̀kan, èwo ló yẹ ká dùnnú méjèèjì? Àǹfààní ní fún alálàájì tọ́lọ́mùbá wa ní kó fárun eré ẹ̀ níjọ́ ọdún iléyá. Èyẹn ní iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Ó kó bẹ́ẹ̀, iṣẹ́ oníṣẹ́ ẹlẹ́ẹ̀kẹrin iná ni tawaful ifada. Ńgbà tí yẹn bá ti wá lẹ́ òkò, yóò wá súré ṣàṣà tó sì ti fá irun eré ẹ̀, yóò wá darí kó Mínà, Mákà tún yá níjọ́ ni láti lè lọ ṣe tàwáfù tá a mọ̀ sí tawaful ifada. Tàwáfù yìí náà la tún pè ní tawaful Hajj, nítorí gbòógì kan lòun náà jẹ́ lára iṣẹ́ Hajj ṣíṣe. A máa wá wáyé ńgbà míì, àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí ìníṣẹ́ alálàájì níjọ́ ọdún léyà. Ṣùgbọ́n tí ó kún sí karùn-ún, bẹ́ẹ̀ yàn bá ṣe ájì tó jẹ́ ti tamatu'an, pé ó pàápọ̀ mọ́ umura, irú ẹni bẹ́ẹ̀ yóò di pé àfi kó tún ṣẹ̀ṣẹ̀ lọ ṣe asáàyì, yóò pọ̀ ṣẹ̀ṣẹ̀ láti Sọ̀fà lọ sí Márùwà fún ẹni tí ìjáàjì tiẹ̀ ó dà ní àwọn méjèèjì papọ̀ pé ájì àti umura ń lòún papọ̀. Ń já sí pé àwọn iṣẹ́ tó jẹ mọ́ alálàájì níjọ́ ọdún iléyá Nínú kó jẹ́ mẹ́rin àbí kó jẹ́ márùn, gẹ́gẹ́ bí àlàyé tí a ṣe atọ́rọ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́ ó já sí rọrùn fún àwọn ẹni wa.
Àmín.
Má jẹ́ wọ́n fi ìnira fi ṣiṣẹ́ hájì.
Àmín.
Jẹ́ kí wọ́n rí àlàáfíà fi ṣe.
Àmín.
Gbogbo ibi tí wọ́n ti ń náwó, Ọlọ́run jẹ́ kí ó yọrí sí dáadáa.
Àmín.
Àwa náà tá a wá ń ṣàdúrà fún wa, Ọlọ́run, àwa tá a ti ṣe hájì, Ọlọ́run má jẹ́ hájì wọn bàjẹ́.
Àmín.
Àwa tá a sì tí ì ṣe, Ọlọ́run jẹ́ kó rọrùn, má ṣe léwọ̀ wa.
Àmín.
Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-ali. Lọ́dọ̀ àwọn bàbá, wọ́n ní àwọn alálàájì, iṣẹ́ hájì sí wọ́n ní ọ̀nà mẹ́ta ló pín sí.
Naam. Naam. Allah.
Ẹ̀rí wọ́n fi ní nínú Mákà mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀kan ló pé, ọ̀kan náà tó wù wá ní kó ṣe fún wa. Nínú Mákà mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀kan ló pé, ọ̀kan náà tó wù ní kó ṣe fún tí Búrọ̀kìmà èyàn ní kó ṣe fún wa. Tí Búrọ̀kìmà èyàn ní
kó ṣe fún wa.
Tásàrà ìlú àwa ò fẹ́ yẹn. Tásàrà ìlú
àwa ò fẹ́ yẹn.
Tí Bùlísà àwa ò fẹ́ yẹn.
Ìbùlẹ̀
Ìsà
àwa ò fẹ́ yẹn.
Allahumma labbaika labbaika Allahumma labbaika
Labbaika.
Allahumma labbaika labbaika Allahumma labbaika
Labbaika.
La sharika laka labbaika la sharika
Laka labbaika.
Gbogbo wa la ó gàràfà alálọ́dé. Gbogbo wa la ó gàràfà alálọ́bọ̀. Gbogbo wa la ó gàràfà alálọ́dé.
Gbogbo wa la ó gàràfà
Àfà alálọ́bọ̀. A ó dé Mádínà nílé Olúwa o, a ó dé Mádínà
nílé Olúwa.
A ó fojú gan ni sáré ànábì, a ó fojú gan ni
sáré ànábì.
A ó dé Kàábà nílé Olúwa o, a ó dé Kàábà
nílé Olúwa.
Àfi ọlá Ọlọ́run, àfi bẹ́ Ọlọ́run, ìṣáájì náà Ọlọ́run jẹ́ kí ó rọrùn fún àwọn ẹni wa.
Àmín.
Gbogbo àwa náà tá a sì ń bẹ́ lé, Ọlọ́run má jẹ́ kí ọbẹ̀ wọ́ sílẹ̀.
Àmín.
Kọ́lọ́run wá jẹ́ kí gbogbo ẹ̀ kó ṣojú ẹ̀mí wa. Ọlọ́run jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè ìpẹ́.
Àmín.
Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn àǹfààní ní fún gbogbo àwọn alálàájì, àwọn iṣẹ́ mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí sí karùn-ún yìí, òun ni iṣẹ́ tí a mọ̀ ní iṣẹ́ alálàájì. Ọlọ́run jẹ́ kí ó rọrùn fún wọn.
Àmín.
Bí wọ́n ṣe wá gbéra kó nílé pẹ̀lú bismillah, Ọlọ́run ò jẹ́ kí wọ́n dọ̀hún pẹ̀lú Alhamdulillah.
Naam. Àmín.
Wọ́n á fún wọn níṣẹ́ náà ṣe nírọ̀rùn kan tó máa béèrè pé adákun àfa, ibo ló tún kù sí?
Masha Allah.
Kí wọ́n máa ní ah, iṣẹ́ náà ibi tí ó fẹ́ dé náà, ibi bá a ṣe máa ń ṣe náà láti ṣe é nì. Yóò wá di pé á bẹ̀rẹ̀ sí máa ràn ká ti padà sílé, á fi máa ní pé ilé yíyá báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó jẹ́ orí bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Allahumma innaka amartana bi du'aik wa wa'adtana bi ijabatik wa qad da'awnaka kama amartana fa ajibna kama wa'adtana ya dhal jalal wal ikram innaka la tukhliful mi'ad.
Àmín. Àmín.
Amin ya rabbal alamin. Ńgbà tá a ti wá gbọ́rọ̀ àwọn iṣẹ́ alálàájì ń jọ ọdún iléyá, a wá padà máa wá gbọ́ bó ni wọ́n ṣe máa ń ṣe Èkó ní Sọ̀fà lọ sí Márúwà láàrin ìṣẹ́jú kan síra wọn.
Naam.
A bá ti lọ padà wá, a máa fi sétí gbọ́ ara wa. Ọlọ́mọ ṣe jẹ́ kí ó ṣe é ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà.
Kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Àtún àtọrọ àlékún kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad,
Sallallahu alayhi wa sallam.
ẹni tí ó fi ọ̀nà ẹ̀sìn Islam yìí fi mọ̀ wá náà. Mẹ́yìn ọmọ ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, èyí tí ó máa jẹ́ àfikún nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a mú sétí gbọ́ ara wa yìí, iná ni ìròyìn as-sa'yu bayna as-Safa wal-Marwa. Lára àwọn iṣẹ́ alálàájì ọ̀kan ní tó jẹ́ pé èèyàn yóò máa pọ̀ ṣẹ̀ṣẹ̀ láti Sọ̀fà lọ sí Marwa. Ẹ̀rí ìgbà tọ́lọ́run yóò dà wá lóhùn Al-Qur'an, Ọlọ́run ọba ń sọ fún wa: a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, inna safa wal marwata min sha'airillah.
فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما، ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Fa inna Allaha shakirun alim. Ọlọ́run sọ fún ànábì inna Safa wal Marwata.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àbá ní ìta ń pè ní Sọ̀fà yìí, òkè kan lòun náà tó jẹ́ pé bá a bá ti rí Kaaba, ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Kaaba lọ́kankan ibi ìbùyọ oòrùn, níbẹ̀ ni ní Sọ̀fà tí Marwa náà wà. Marwa pápá fúnra ẹ̀, wọ́n lókè kan lòun náà. Nísìnyí, àwọn ìgbésẹ̀ alálàájì tó fẹ́ wá ṣe Sọ̀fà sí Marwa, lẹ́yìn ìgbà tó bá ti kírun, tó yan náfìlà méjì níbi ààyè tá à ń pè ní Maqami Ibrahim, ẹ̀yìn wá gbà náà yóò wá ṣẹ́rí padà. Tó ti ṣẹ́rí padà kó ń bi ibi tá a ti ń kí sàn Hajarul Aswad, àbí níbi tá a ti náwó báyìí tá a ṣe Allahu Akbar, ìgbà náà yóò wá ṣẹ̀ṣẹ̀ wá wá sí Sọ̀fà. Bó bá wá súnmọ́ Sọ̀fà láti bẹ̀rẹ̀ iṣẹ́ Sọ̀fà sí Márùwà yìí, máa pọ̀ ṣẹ̀ṣẹ̀ yìí, òun náà yóò kẹ́ àtàkè pé inna Sọ̀fà wal Marwa min sha'airillah.
إن الصفا والمروة من شعائر الله.
Yóò wá bẹ̀rẹ̀ ńbẹ̀ àti máa wá gbégbèsè yìí tí ó máa pọ̀ ṣẹ̀ṣẹ̀ lérí ọ̀rọ̀ Anábì wa Muhammad tá anábì fi yé wa pé abuda ubima bada Allahu bihi, ibi Ọlọ́run ti ní bẹ̀rẹ̀ rẹ̀ náà mo ti bẹ̀rẹ̀ rẹ̀ yìí lérí àṣẹ Ọlọ́run ni.
Sallallahu alayhi wa sallam.
Bó ṣe jẹ́ pé alálàájì alálàájà tó fẹ́ lọ ṣiṣẹ́ ájì, òun náà máa mú àwọn iṣẹ́ ìṣe látara iṣẹ́ tá Anábì wa Muhammad ṣe.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí anábì ní khudhu anni manasikakum, ẹ̀yin náà gbà á lọ́wọ́ mi bá a ṣe ṣiṣẹ́ ájì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ànábì bá ṣe ṣe lẹ́yìn náà ṣe, yóò fi wá di iṣẹ́ àtẹ́wọ́gbà tí kò ní ṣe pé a kàn ṣiṣẹ́ dànù, a kàn sówó ná. Ẹ̀dá tó bá lọ ṣiṣẹ́ ájì bóun ṣe bó ṣe wù ú tí ò kọ́ bí ànábì ṣe ṣe, àṣedànù sẹ́ni ṣe.
فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما.
Lẹ́yìn wá gbà náà tó bá ti wá káyà yìí, thumma yas'adu ila Safa, yóò wá ṣẹ̀ṣẹ̀ gun òkè Sọ̀fà, hatta yara al-bayta wa yastaqbila al-qibla, yóò wá mọ, yóò dolo kankan, yóò máa wo Kaaba ránṣẹ́, yóò wá dojúkọ kíbùlà. Wa indaha yuwahidullaha ta'ala wa yukabbiruhu wa yahmaduhu. Nígbà tó bá ti dúró láyé Sọ̀fà yìí, yóò máa wá mọ̀ pé Ọlọ́run ọba kan ṣoṣo ni. Lẹ́yìn náà yóò máa gbọ́ Ọlọ́run tóbi, yóò máa kí Ọlọ́run, yóò máa sa Ọlọ́run, yóò máa yin Ọlọ́run lógo.
Allah.
Lẹ́yìn náà wa yuraddidu hadha du'a, àdúrà kan wá ń bẹ tí ó wà lẹ́nu rẹ̀ tí ò ní bọ́, tí ó máa wí Láwìí tún wí.
Allah.
Àdúrà náà ni kíni? Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamd, yuhyi wa yumitu wa huwa ala
كل شيء قدير.
La ilaha illallah wahdahu la sharika lah, anjaza wa'da wa nasara abda wa hazama al-ahzaba wahda. Yóò wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Allah.
Bó bá ti wá wí bẹ́ẹ̀, wa yarfa'u yadayhi wa yad'u bima tayassara, yóò wá gbọ́wọ́ rẹ̀ méjì sókè lẹ́ni tí ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run ọmọ ṣàdúà.
Naam.
Ààyè gbígbàdúà kan lè yí nì náà, yóò wá bẹ̀rẹ̀ sí ní ṣàdúà. Wa yasalullaha min khayri dunya wal akhirah, yóò máa wá tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run jẹ́ òun onípín nínú oore ayé àti oore alkiyama, kọ́lọ́run má jẹ́ kí ọ̀kan ó fòun dánú gbogbo àwọn oore tí ń bẹ láyé. Bó bá jẹ́ àlàáfíà ni, bó jẹ́ ìkẹ́ Ọlọ́run ni, gbogbo nǹkan ní nǹkan rẹ̀ tayé àti tàlkiyama yóò béèrè. Bó bá ti wá béèrè bẹ́ẹ̀, yóò wá bẹ̀rẹ̀ sí ní máa lọ. Sọ̀fà nìyẹn ti máa ń bẹ̀rẹ̀, yóò máa wá pọ̀ ṣẹ̀ṣẹ̀, yóò máa pọ̀ ṣẹ̀ṣẹ̀. Àwọn àmì kan ń bẹ tí wọ́n fi máa hàn àwọn alálàájì. Bí wọ́n bá dọ̀ kankan bí náà, ẹsẹ̀ náà, ìgbésẹ̀ náà ó tún yá ju ti ẹ̀kan lọ. Àmọ́ wá gbẹ́sẹ̀ yìí ní tẹ̀léńtẹ̀lé ní tí ó máa fẹ́ yá. Bẹ́ẹ̀ láṣẹ àfiwádé márùwà. Àbáwádé márùwà náà lọ́hùn-ún, òun náà òkè kan lòun náà, èyí ẹni àkọ́kọ́ rìn, nítorí a ṣe bẹ́ẹ̀ kó ní Sọ̀fà lọ sí márùwà, ó jẹ́ àkọ́kọ́.
Naam.
Kó ní márùwà wá sí Sọ̀fà padà, ó jẹ́ kejì.
Bẹ́ẹ̀ni.
Ìkó mbẹ́ lọ sí márùwà ẹ̀kẹta. Ìpadà kó ní márùwà wá sí Sọ̀fà, òun ní ẹ̀kẹrin. Ìkó mbẹ́ padà lọ sí márùwà, òun ní ẹ̀karùn-ún. Ìkó mbẹ́ padà wá sí Sọ̀fà, òun ní ẹ̀kẹfà.
Ẹ̀kẹfà.
A tún wá kó ní Sọ̀fà wá yìí, a tún wá lọ sí márùwà, òun ní ẹ̀keje.
فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما.
Torí ìdí eléyìí,
ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Wọ́n fẹ́ pé alálàájì kó ṣe Sọ̀fà sí márùwà.
Naam.
Nísìnyí abáwá bíra wa pé kí ni ìpìlẹ̀ àwọn àfáà jẹ́ kó yá pé lọ́kànkan bíi tí Sọ̀fà wà ní òkè ni. Wọ́n ní láyé ìjọ́un nínú ìgbà ojú dúdú, òòṣà kan ń bẹ níbẹ̀. Níbi márùwà náà, òòṣà kan náà tún wá mẹ́mẹ́. Ìsìláàmù ló wá dé lóní kan fọ́ gbogbo ẹ̀ dànù. Ló fi di pé iṣẹ́ ájì wá di tàwa mùsùlùmí, kì í ṣe tàwọn ẹlẹ́bọ mọ́. Àwọn kan wọn máa fẹ́ ṣiṣẹ́ ájì ńgbà náà lọ́hùn níhòhò. Ìsìláàmù wá dé, ó kílíà gbogbo rẹ̀. Àwọn akiriyó tí wọ́n ń darapọ̀ mọ́ wa ńgbà náà, Ọlọ́run ṣe é léwọ̀ fún ọgbà ájì ò tún ṣe tiyín mọ́. Ẹni Ọlọ́run sì wá fi ṣe ìpìlẹ̀ ṣe ájì yìí, iná ni baba ńlá wa Anabi Ibrahim.
Alayhi salam.
Anabi Ibrahim, lára èèyàn yìí máa jẹ́ ẹni Ọlọ́run kí tiẹ̀ kó má ba.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé Anabi Ibrahim aleyhi salatu wasalam, nítorí ká lè gbọ́ àlàyé kí ló fa Sọ̀fà sí Márùwà.
Naam.
Anabi Ibrahim yìí, ara ń dara àgbàlagbà, ara ń dara ogbó.
Naam.
Bẹ́ẹ̀ ní sì ń béèrè lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run o, oore rẹ ilẹ̀ rẹ̀ kì í ṣú, oòrùn sì ti ń bẹ láwòwò sánmọ̀, ó tó aṣọ sá. Rabbi habuli minas salihin. Ọlọ́run o, ọmọ pọ̀ lọ́dọ̀ rẹ̀, ẹnìkan ló bí èmi náà wá sáyé, jẹ́ kémi náà dán ọlọ́mọ. Ànábì Ibrahim fìgbà kan fi kí Ọlọ́run, fi sọ Ọlọ́run bẹ́ẹ̀ ní kúkúrú èdè. Ọlọ́run ńgbà tọ́lọ́run wà dá Ànábì Ibrahim lóhùn, ẹ sì bá ń béèrè pé ọdún mélòó la Ànábì Ibrahim ní ló fi di bàbá ọlọ́mọ àkọ́kọ́.
Allah.
Ànábì Ibrahim di ọmọ 186 ọdún, 86 ans. Ẹ̀rí ńlá Ànábì Ibrahim ní, gẹ́gẹ́ bí àlàyé táwọn àfáà ṣe fún wa, kó tó wá di pé ó di ọlọ́mọ tọ́lọ̀ fún ní Ismail. Ńgbà wọn wá bí Ismail, táàṣẹ wá dé, tọ́lọ̀ ní ká Ànábì Ibrahim
Alayhi salam.
kó kọ́ ilé ti tòun. Kó tó kan èyí ni Ànábì Ibrahim, àyè Maka ni ààyè kan ni tí kìí ṣe ilẹ̀ ọlọ́ràá tí yẹn lè máa gbin nǹkan oko sí. Ẹ̀rí àwọn níbi tí Ànábì Ibrahim sọ ńgbà tá àṣẹ dé, tá Ànábì Ibrahim fẹ́ máa lọ, ó ní Rọ́bì ìní àskántù, Ọlọ́run o, ọmọ tí mo bí àti ìyàwó tí mo bí, mo fẹ́ di ẹni tí ń fi wọ́n lẹ̀ tí ń máa lọ.
ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع
عند Baytikal
المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم
Warzuqhum mina thamarati la'allahum yashkurun. Ní kúkúrú èdè, Ànábì Ibrahim fi ìyàwó, ó fi ilẹ̀ ìjọ náà lọ́hùn. Ńgbà tọ́lọ́hùn fẹ́ wá dá lóhùn, ìyàwó bímọ, ìwọ̀n bá ń tà nábì Ibrahim ní ó sì fi ilẹ̀ fún wọn. Èmi ní èso làbídùn ń bẹ́nu abọ́ kan àbí ń bẹ́nu àpò kan ló gbé fún wọn. Ìwọ̀n abọ́ omi tí sì ń bẹ́ ní ẹ máa jẹ́, ẹ fi máa sẹ̀mí kí n lọ jẹ́ pé Ọlọ́run ló fi fi hàn lẹ̀ ńjọ́ náà ní bá ń lọ. Ìyàwó sì ń béèrè pé ibi tó ń lọ ibo ló ṣe jẹ́, sọ́lọ́run náà ló sì rán oníṣẹ́? Ó ní Ọlọ́run ni. Ìyàwó ní ọkàn tó ń wá balẹ̀ wọ̀nyí, Ọlọ́run ò lè bẹ̀ ọ́ níṣẹ́ kí ọkàn wa má balẹ̀, Ọlọ́run náà ò ní jẹ́ kójú wa ó ráre, kò sì wá ní fi wálẹ̀. Ńgbà tí ó wà bí ànábì Ismail tó fi àwọn ọmọ, ó fi Ismail àti ìyá rẹ̀ lẹ̀, wọn bá ń tí ń bẹ́lẹ̀ náà wá tán, gẹ́gẹ́ bí àlàyé táwọn àfáà kan ṣe fún wa. Ó èso dàbínú náà ló tán yìí, omi tí wọ́n mu ló gbẹ yìí, ló ti á tán yìí. Ó wá di pé ọmọ òpó ń lọ, ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí, bó o láti wá ṣe òun ní gbòǹgbẹ yìí. Wọ́n lọ kankan bẹ̀ ní ìyá wa Hajar tí ń jẹ́ ìyá ànábì Ismail ló bá gbéra, ó kó ní Sọ̀fà, ní bá ń lọ, ní kánjú ní lọ, lẹ́ni tí ń ràn kàn pé ẹ̀rọ kò ta ní bẹ́ńbẹ̀ tí ó ràn án lọ́wọ́ o, ntájà àti ntáàmú ló tán yìí o. Ó fi kó ní Sọ̀fà lọ sí Marwa lẹ́lẹ́kínní. Ńgbà tí ó tún kó mẹ́ bẹ́ẹ̀ lọ́kàn rẹ̀ tún bẹ lára ọmọ Ismail tó gbé kalẹ̀. Ńgbà tí ó kó lọ́hùn, ó tún padà wá. Gbogbo gbà ni ó ti á rí i pé òǹgbẹ náà ti wá peléke, ó lágbára púpọ̀ lára ọmọ tòun. Ó tún wá, ó tún kó ní Sọ̀fà, ó tún lọ sí Marwa. Nígbà tí ó bá fi pòrì lẹ́lẹ́keje dédé àkókò náà, gẹ́gẹ́ bí tí mò ń sọ pé Ọlọ́run ọba kì í fi àwọn ẹni rẹ̀ lẹ̀. Ọlọ́run wa rán màlẹ́kà Jibril pé ah, kíní ti fẹ́ máa wá rí bákan, èmi ni ànábì Ibrahim sì fi ìyàwó àtọmọ fi ṣọ́, ìwọ̀n gbọ́dọ̀ rá àwọn, ìwọ̀n gbọ́dọ̀ rá ìyá àtọmọ láre. Ọlọ́run wa ní kí màlẹ́kà Jibril kó fi ìyẹ́ rẹ̀ kó fi lọ kankan lẹ́ńlẹ̀ níbi tí Ismail wà. Ǹjẹ́ bẹ́ẹ̀ tí màlẹ́kà Jibril ó ṣe, wọ́n ní níbẹ̀ ni omi Zemzem ti ṣẹ́yọ.
Allah.
Ló fi wá di omi àṣẹ. Àmọ́ wa mu omi Zemzem yìí lérí níta bá béèrè, yóò sì rí bẹ́ẹ̀. Má u Zemzem lè máa ṣóre bàráhù, gẹ́gẹ́ bí níta Nábì wa Muhammad sọ.
Sallallahu alayhi wa sallam.
Ń jásí pé ìpòrì ìpọ̀ṣẹ̀ṣẹ̀ lọ, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ padà lẹ́ẹ̀keje ni tí ń ṣe déédéé omi tí á yára ọ̀rí gbá. Ọlọ́run ti wá dá àwọn lóhùn pẹ̀lú omi Zemzem, ló fi wá di tí alálàájì gbọ́dọ̀ ṣe Sọ̀fà àti Marwa tí ń jẹ́ lábẹ́ àṣẹ Ọlọ́run. Inna Sọ̀fà wal Marwata min sha'airillah.
Inna as-Safa wal Marwata min sha'airillah. Faman hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima. Inna Allaha shakirun alim.
Nítorí ìdí eléyìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, iṣẹ́ ájì náà ara wọn ni àwọn nǹkan tá ń kà yìí. Ẹ̀sìn má jẹ́ á gbàgbé, gẹ́gẹ́ bí n tá ń sọ, mùsùlùmí ni ó ṣe ájì lọ́lọ́run ó fi gbà á. Ẹ̀rí àpapọ̀ àwọn onímọ̀ wọ́n jẹ́ kó yé wa pé alálàájì ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Bí ibà ṣe mùsùlùmí kò lè ṣe ájì kọ́lọ́run ó gbà á. Kíyàn sì tó jẹ́ alálàájì, ó ti gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí títí ń kírun dáadáa, á mọ̀ mẹ́sìn. Kí wọ́n láǹfààní ìwọ mùsùlùmí tó iṣẹ́ sìn, tó sì wá wọn kókó tó sì ń ranjú tó ń pariwo ájì ọdún ìhún gbọ́dọ̀ lọ, ń gbọ́dọ̀ àmẹ́mọ̀rún. Ẹ̀rí ittafaqal ulama'u ala annahu yushtaratu liwujubil hajji shurut al-atiya. Àwọn májẹ̀mú kan ń bẹ, májẹ̀mú wọ̀nyí tó jẹ́ pé a gbọ́dọ̀ rí kí ájì ó tó dúró. Alákọ̀ọ́kọ́, al-Islam, ìyẹn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Wọ́n tó ṣe mùsùlùmí, kí ló fẹ́ lọ ṣe ájì fún?
Walbolog. Lẹ́yìn náà, ẹlẹ́ẹ̀kejì condition tí alálàájì ó fi jẹ́ alálàájì tí ó fi lọ́ọ́ ṣiṣẹ́ tí ó di nǹkan àtẹ́wọ́gbà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó bàlágà, tí ó ní âge de puberté. Ń jásí pé gbogbo àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ tá à ń gbé lọ Mọ́kà, à ń lọ kọ́ wọn ń ṣẹ́ náà ni. Báwọn náà bá ti wá dàgbà, wọ́n lọ tún ájì wọn ṣe padà. Nítorí alálàájì gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti bàlágà, tó dá nǹkan mọ̀. Ẹlẹ́ẹ̀kẹta májẹ̀mú tí ń bẹ fún alálàájì, alahakil, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí làákàyè rẹ̀ pé dáadáa, tí kìí ṣe ẹni tí ń bugi jẹ, tí kìí sì ṣe ẹni tẹ́rí rẹ̀ gbálẹ̀. Ẹ̀yẹn tí ẹ̀dán wò kẹ́ gba wèrè kan láyìn pé kó máa ká lọ nú àfihàn ni ó ti kàn wọ́n lé mà dáadáa náà kó tó dọ̀hún. Ń jásí pé ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbádùn, àwọn ẹni tí ò gbádùn ẹ̀ náà ni. Ní ẹlẹ́ẹ̀kẹrin, kó tó di pé ájì, iṣẹ́ ájì yóò jẹ́ nǹkan àtẹ́wọ́gbà, ó gbọ́dọ̀ jẹ́ alkhoriya, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó wà, ó jẹ́ ọmọlúàbí fún rẹ̀, tí kìí ṣẹrú, tí kìí ṣe lábẹ́ àṣẹ ẹnìkan, tí olúwa ọmọ wa dànù sọ́tún dànù sósì, tí ó máa bẹ̀ ń ṣe káàkiri. Ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó wà lọ́wọ́ ara rẹ̀ ní tí ò sí ní ọwọ́ ọlọ́wọ́. Ní ẹlẹ́ẹ̀karùn-ún wa yóò alistitọ́ hàn, alálàájì ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní ìkápá. Ìkápá náà wá pín sí méjì. Alákọ̀ọ́kọ́ mẹ́rin náà ni ti ìkápá tàlàáfíà, tí yóò mọ̀ pé alálàájẹ tó lálàáfíà ní máa ń ṣáájì lọ́lọ́run fi máa ń tẹ́wọ́ gbà á, kì í ṣe ọ̀lẹ. Nítorí ẹ wo sọ̀fásí márùn àwọn yìí, àlàáfíà ní í ṣe. Ẹ̀rí àlàáfíà ní í ṣe. Ẹlẹ́ẹ̀kejì agbára tá alálàájì gbọ́dọ̀ ní, iná ní agbára owó. Ìyẹn gbọ́dọ̀ rí nǹkan fi sápò. Àmọ́ ní orí bẹ́ẹ̀, gbogbo nǹkan ó yíwọ́. Inna Safa wal Marwa.
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Torí ìdí eléyìí, á kí gbogbo ọmọ ìyá wa tí wọ́n ń ṣiṣẹ́ ájì náà lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ó jẹ́ kí gbogbo ẹ̀ kó rọrùn. Ẹ wo adúrú owó tí à ń ná lọ, tí à ń ná bọ̀, ń já sí pé nítorí Ọlọ́run náà ni à ń lọ ṣe é. Àwọn àǹfààní tí ẹ̀ pọ̀. Bàbá fẹ́ béèrè pé kí ni mú àmọ́ ṣe ájì lọ́dọ̀ ẹlòmíì tí ò dá nǹkan mọ̀. Àkọ́kọ́ ni pé ńjọ́ta Ọlọ́run pàṣẹ fún Ànábì Ibrahim
عليه السلام
pé lọ́ọ́ kọ́lé mi Ọlọ́run, tóun àtọmọ rẹ̀ Ismail tí wọ́n dáwọ́lé iṣẹ́ Ọlọ́run náà tí wọ́n wá parí ẹ̀. Tọ́lọ́run wá ń sọ fún mi pé ìrà Ibrahim, adhin linnas bil hajj, bá ń pẹ́ àwọn èèyàn wá ń pẹ́ ká máa bọ̀ wá ṣe ájì. Wọ́n lé Ànábì Ibrahim sọ jọ́nà pé ya Rabb, Ọlọ́run ọba mi ò wọ́n máa yá bulugu sọ́ọ̀tì, ohun mélòó mo ní nínú pápá tí mo wà yìí, ta ni mo fẹ́ pè níbi tí kò sí èèyàn, ta ló ní kí n pè? Ọlọ́run wá ń sọ pé ẹ̀ẹ́n adhin wa alayya al-iblag, tí ẹ ní kó pèpè, àmọ́ ìyàṣẹ pé kí wọ́n gbọ́ kí wọ́n sì wá dáhùn, ọwọ́ ẹ̀mí Ọlọ́run níbẹ̀. Èmi ní mú pè rẹ náà bá gbogbo alálàájá alálàájá tí yóò máa bọ̀ wá ṣáájì ń bí. Ńgbà tọ́lọ́run wá sọ bẹ́ẹ̀ fún, ọkàn rẹ̀ wá balẹ̀. Ìgbà náà ló bá fi wá gun òkè Abi Kubais. Òkè yìí lógún jọ náà sọ ìhànlẹ́ni tó wá la òhun rẹ̀ sókè báyìí, tí ń sọ báyìí pé ayuha nas, mo pé ẹ̀yin ọmọ ènìyàn, inna rabbakum amarakum bi hajji baytil haram, àṣẹ ní látọ̀dọ̀ Ọlọ́run yín o, tó ní ẹ máa bọ̀ wá ṣáàjì ilé rẹ̀, ilé ọ̀wọ̀, liyuthibakum bihil janna. Kò sí ní tí ó mọ́ Ọlọ́run wí bẹ́ẹ̀ bí ìbẹ́ ṣe pé láti lè fi ẹ̀san àlìjánà fi san ilé san rẹ̀ ni, tẹ́ẹ̀fì rẹ̀ di ọmọ àlìjánà ni. Wa yujirakum min adhabin nar, Ọlọ́run ní ẹ máa bọ̀ wá ṣáájì yìí kó lè kó yín yọ, kẹ́ má bàa máa sínú ẹni tí ó wọnú ná bó adijọ́ àlìkíyàmà. Torí ìdí eléyìí, fàkójù, ẹ máa bọ̀ wá ṣáájì o. Ọmọ bá sì ń sọ fún wa pé nígbà tá nàbí Ibrahim wá pèpè bẹ́ẹ̀, fa ajabahu man kana fi aslabi rijal wa arhamin nisa. Gbogbo àwọn ẹni tí ń bẹ ní bàràdì bàbá wa, gbogbo àwọn ẹni tí ó ṣe àjì pátá tí wọ́n tún kù lómi ní bàràdì àwọn bàbá, tí wọ́n tún kù lómi ní àpò láàyà, gbogbo ẹni tí ó ṣe àjì pátá, gbogbo wọn sì dá Ànábì Ibrahim lóhùn lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Àti ẹni tí ń bẹ nígbà náà, àti ẹni tí ò tí ì wáyé, àti ẹni tí ó máa wá padà wáyé kó tó di pé ayé ó dàlù kíámà, gbogbo ìran alálàájì pátá, wọ́n ní gbogbo adáhùn jọ náà pé Allahumma labbaik, labbaik, Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Wọ́n la dáhùn jọ náà. Àwọn àbáwọ̀ sàlẹ̀ fún wa pé ń bẹnu àwọn tí wọ́n dáhùn tó jẹ́ pé ẹ̀kan ṣo ni wọ́n dáhùn, àwọn ẹlòmíín sì dáhùn lẹ́ẹ̀mejì, bẹ́ẹ̀ làwọn ẹlòmíín dáhùn lẹ́ẹ̀mẹ́ta, àwọn ẹlòmíín dáhùn lẹ́ẹ̀mẹ́rin. Ń já sí pé òǹkà ìdáhùn jọ yìí òun náà ni òǹkà àjì tó lúwa rẹ̀ ló ṣe.
Allahu Akbar.
Ẹni tí ò bá ilé dáhùn jọ yìí, bó ti wù kó lówó tó, bó ti wù kó lágbára tó, kò ní ṣe àjì nígbèsè ayé ẹ̀. Ọlọ́mọ fi sàdánwò fún wa.
Àmín.
Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Ló fi di pé ájì ṣíṣe àṣẹ́gun láti ọ̀dọ̀ Ọlọ́run.
Allah.
Ńgbà tá Ànábì wa Muhammad tó tún fẹ́ fi yí wa tá a fi máa rírì alibarika tí ń bẹ ń bí a sì ṣiṣẹ́.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní salatun fi masjidi hadha afdalu min alfi salatin fi ma siwa. Ẹni Ọlọ́run bá fún ṣe tó dé ìlú Madina, tó wá yan ó wọnú mọ́sáàsì mi ànábì ló kírun mẹ́, ládàárún kan ṣo ta kí nínú mọ́sáàsì ànábì, ànábì ni wọ́n fún tọ̀hún ní ládàá 1,000 yàtọ̀ sí ìrun tó bá lọ kínú mọ́sáàsì mi.
Sallallahu alayhi Allahu Akbar.
Illa al-masjid al-haram, àfi mọ́sáàsì haram ní ìlú Maka. Ànábì wa ní ìrun tá a bá wá kí nínú mọ́sáàsì haram ní Maka, ìrun tá a bá kí mẹ́, fadlu salati fil masjid al-haram ala ghairihi mi'atu alfi salatin, yóò máa dóńdó ẹgbẹẹgbẹ̀rún lọ́nà 100 ládàá ní ìrun tá a bá kí Maka, a fi gba ládàá yàtọ̀ sí ìrun tá a lọ kí ń bò mí. Sáàmì ládàá ìní ń bẹ fún ìrun kan ṣo tí a bá kí Maka.
Ní Maka.
Mélòó mo pe tọ̀dọ̀ ànábì?
1,000.
1,000.
Allahu Akbar.
Àwọn ààyè ibi tí wọ́n sì máa ń lọ ṣiṣẹ́ Ọlọ́run, tá a múra pé mo fẹ́ lọ ṣiṣẹ́ ájì, mo fẹ́ lọ bẹ̀lẹ̀ Ọlọ́run, wọ́n ní mẹ́ta ni wọ́n. Ó kó bẹ́ẹ̀, ó kan Baitul Maqdis ní Jerusalem. Ẹni tó bá lọ bẹ ilé Ọlọ́run ni wò, nínú àdísì míì, Ànábì ní wọ́n fún ní ládàá sẹ́ńsàn yàtọ̀ sí ìrun tó lọ kí ní mọ́sálásí míì. Ń jásí pé àwọn mọ́sálásí mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni báyìí lè gbìyànjú tó ṣe ájì tó dé Mọ́kà tó kírun mẹ́, sámi ládàá ní ó gbà. Ẹni tó tún wá sojú kòkòrò, òun gbọ́dọ̀ débi àná Muhammad sùn sí, tó tún dé mọ́sálásí ànábì tó yan náfìlà mẹ́, tó kírun mẹ́, ládàá tí ó gbà yàtọ̀ síbòmíì, wọ́n fún ní ládàá 1,000. Kí wàá làm ẹ wá wo àlùbáríkà tìyàn tí ń bẹ mẹ́. Ọlọ́run sì wá ní gbogbo alálàájì níyì àti gbogbo ẹni tí ń ṣe umúra, àlejò wọn Ọlọ́run ni wọ́n. Wọ́n bá bẹ̀ mí Ọlọ́run ń sì dá wọn lóhùn. Torí ìdí eléyìí, gbígbàdúrà ń bẹ fún àwọn alálàájì.
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق.
Àwa fi ọlá Ọlọ́run, àfi bẹ Ọlọ́run. Ọ̀rọ̀ ájì yìí, Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ fún àwọn ẹni wa.
Àmín.
Gbogbo ẹni tó ti lọ, Ọlọ́run má bà ájì wọn jẹ́.
Àmín.
Ẹni tí ò tí ì lọ, Ọlọ́run dákun má ṣe ṣe lílọ náà bá fi ìrọ̀rùn sí.
Àmín.
Má ṣe ájì lílọ léèwọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Àwọn ẹni wa náà, wá ṣọ́ wọn lọ, wá ṣọ́ wọn bọ̀. Àwọn náà tá ń bẹ ńlé, Ọlọ́run má jẹ́ kán á dé abá sàárè tiwa, sì má ṣe sàárè tiwọn náà sọ́hùn. Àtàwọn àtàwa, ọjọ́ ọdún léyà náà, Ọlọ́run jẹ́ ọ̀yà abo fún wa, já ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè pẹ̀. Ọlọ́lá ilaha illallah. A fi àkókò ọ̀wọ́ yìí fi tọrọ fún gbogbo àwọn àfa wa, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ olóòtú wa àgbà ni tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun, wọn ò wo láti máa fojoojúmọ́ ṣiṣẹ́ Ọlọ́run, wọ́n ń bá wa tó ń sì ń gba títò. Èyí náà ni Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani.
Ọlọ́run, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run má ṣe bá jogún ẹ̀ fún wa.
آمين.
Fi kárí gbogbo àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò wọn. Ọlọ́run dákun, Ọlọ́run tó dá, tó ní kí wọ́n dá sọ̀rọ̀, tó fi wọ́n dá, tó fi ó ní kí wọ́n bẹnu ẹni a máa fi ọ̀rọ̀ ẹ̀sìn fi lọ̀ láyé. Àpadà sí bọ́, Ọlọ́run má jẹ́ àmọ́.
آمين.
Ọlá ìjẹ́ kan ṣùtọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà padà tọrọ fún gbogbo àwọn àfáà wa lọ́lọ́kan ọ̀jọ̀kan táwọn náà ń lo àsìkò wọn tí wọ́n wá bí wá fi ẹ̀sìn mọ̀ wá, bá a ṣe máa lékún nínú àgbọ́yé ẹ̀sìn, bá a ṣe máa lékún nínú ìgbàgbọ́ níní sọ́lọ́hun, tí wọ́n ń ṣe wàhálà bẹ́ẹ̀. Ọlọ́run ò bá wa san lẹ́san olóore. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run mọ́sẹ̀ bá a jogún ẹ̀ fún wa. Alálá ilaha illallah. Àwa fàbọ̀ sọ́dọ̀ gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Zakariya, bàbá dáadáa, bá a ṣàlékún kí àtìgẹ̀ fún bàbá. Àwọn ọmọ wọn tí wọ́n á dàyà dé iṣẹ́ yìí, àárẹ̀ mọ́ mu bá wọn. Ọkàn èjì tí wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ni wọ́n ń ṣe fún. Ọlọ́run lọ́ba aládìpẹ̀lẹ̀ ẹ̀san rere. Bàbá wa Alhaji Abdulrazak àtọmọ yẹn Haji Musa àti bàbá wa Abdulmujib àti gbogbo àwọn yòókù wọn náà bẹ́ẹ̀, tọ́lọ́run ní kí wọ́n ní kán rí bàbá rẹ̀ bí wọn, táwọn náà wá ń ṣe bí bàbá wọn ti ń ṣe. Ọlọ́run ò má jẹ́ kí wọ́n máa padà síbú. Ọlọ́lá ilaha illallah. Àrísìkí tí wọ́n fi ń ṣe má jẹ́ ó parẹ́ láéláé. Bẹ́ẹ̀ la tọrọ fún gbogbo àwọn òṣìṣẹ́ wa tí wọ́n ń bá wa tó, tí wọ́n ń fi ọrùn wa, ẹ̀rí wa, wọ́n ń nà wá ró ká bá lè dùn rí, tí wọ́n sì ń bá wa tún ohun wa ṣe, táwọn náà wọ́n ń ṣe wàhálà ní gbogbo ojoojúmọ́. Bẹ́ẹ̀ látọ̀dọ̀ ajá wa Ganiya fi kárí gbogbo ọmọ ìyá wa lọ́kùnrin náà, bọ́dà wa táwọn náà ń ṣe gudugudu méje àmọ́ mẹ́fà nínú ẹ̀sìn Ìsìlámù yìí. Ọlọ́run tó lẹ̀san rí lọ́dọ̀ yóò jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa bá pàdé. Wàhálà wa lójú ẹni Islam kò ní gbé o. Ọlọ́lá haúlà wàlá quwwata.
إلا بالله العلي العظيم.
A tún wá kí gbogbo ẹ̀yin bàbá wa nílé, láì gbàgbé ẹ̀yin ìyá wa náà àti gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin tá à ń dojúkọ ọ̀rọ̀ Ọlọ́run ní gbígbọ́. Etí tá a fi ń gbọ́ kò ní dí, etí tá a fi ojú tá a fi ń wo ojú wa náà ò ní fọ́. Gbogbo àwọn olùgbọ́rọ̀ Ọlọ́run, ẹ̀san rẹ̀ tí ń bẹ ńlẹ̀ fún wọn, Ọlọ́run yóò jẹ́ á nípìn mẹ́. Àtẹ̀yìn àtàwa á ṣoríire, á rore, á sọ̀rẹ̀, á rí ibi rẹ̀ gbé ká. Ọlọ́run ó wà wọlá bá a ṣe ń wí yìí, gbígbàdúrà Ọlọ́run fi ṣe wá lọ́ṣọ̀ọ́. Alala ilaha illallah. Allahumma jalna min ibadika al-mukhlasin alladhina tubahi bihim malaikataka fil mawqif al-azim warzuqna ladhata an-nazar ila wajhika al-karim ma alladhina an'amta alayhim min an-nabiyyin was-siddiqin wash-shuhada was-salihin alladhina tajri min tahtihim al-anharu fi jannati an-na'im da'wahum fiha subhanak subhanaka allahumma bihamdik nashhadu an la ilaha illa ant nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.